Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú ojúmọ́, ojúmọ́ ire ló máa máa bá gbogbo wa o, láṣẹ Olódùmarè. Orúkọ mi ni Afọláṣadé Ashley Adéyẹyè Ògúnwùsì. Mo jẹ́ aya Ọ̀ọ̀nìrìṣà Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá kejì, Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀, Àkàndé tèmi, ọmọ ajíwẹ̀ fòòṣà, jìgbìnì jìgbìnì bí àtẹ àkún ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì, tọ́jú àlejò, tọ́jú onílé, ẹbọra tó ń forí kunkun la gbogbo ìlú Ifẹ̀ já, gbogbo ìlú láyéláyé já. Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, Àlàká ọmọ àpárá, Àkàndé tèmi náà ni nínú lówó bàbá Adémákinwá. Mo kí ọkọ mi o, mo kí gbogbo wa lórúkọ ọkọ mi pẹ̀lú ọdún Alárágbó tá à ń ṣe lénìí yìí. Ó jẹ́ ọdún tó sún tó máa ń dùn mọ́ mi nínú gan, torí gbogbo àwọn èèyàn náà ní ọmọ ẹlẹ́gbẹ́. Alárágbó jẹ́ ọdún pàtàkì tó jẹ́ pé àwọn gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ ló máa ń ṣojú ọdún yìí ní gbogbo ọdún tá a bá ń ṣe. Àwọn emèrè, àwọn ọmọ eléré ọmọ, gbogbo àwọn ọmọ igbó, gbogbo wọn pátá àtàwọn ọmọ omi. Ó jẹ́ ọdún tó ṣe pàtàkì púpọ̀ ní ìlànà Yorùbá. Mo dẹ̀ dúpẹ́ pé tí ọdún yìí ó ṣojú mi, a tún wá ṣèmíì láṣẹ Olódùmarè nínú ọlá, nínú ayọ̀, nínú àlàáfíà tó tún wá jẹ́ baálé ọrọ̀. Ọkọ mi Ọ̀ọ̀nìrìṣà bàbá wa ò sí nílé lénìí, ṣùgbọ́n èmi ni mo jókòó gẹ́gẹ́ bí ojú wọn lénìí yìí. Ó dẹ̀ ti ṣe é ṣe, a ṣe lè, a tún máa ṣẹ̀míì lágbára Ọlọ́run. Bí gbogbo wa dẹ̀ ṣe ń lọ sójúbọ, bá ṣe ń lọ sójúbọ lénìí láàárọ̀ yìí, láṣẹ Olódùmarè, a lọ láyọ̀, a dé láyọ̀ o. Lágbára Ọlọ́run, ìkọ́ òun kó ejò lẹ́sẹ̀, kò ní kó wa lẹ́sẹ̀ o. A máa lọ rí, a máa bọ̀ rí, a máa mọ̀ ṣe o, àní dídàkudà o. Gudugudu ayé wa nílùú fún wa jó o. Ọkọ mi náà, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wá pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá bàbá wọn, wá gbó wá tọ́ wá fèrègì jobi o. Ìkọ́ òun kó ejò lẹ́sẹ̀, kò ní kọ́ wọn lẹ́sẹ̀ o. Wá máa lọ rí, wá máa bọ̀ rí o. Ajé ògúngúlùsọ̀, olùsọ̀ bòjì, á fi lé wọn, ọ̀dẹ wọn, gbogbo àyíká wọn a máa fi ṣe ibùgbé o. Wá rí ajé adé tuntun náà o, òmìnira jẹ́ ìdágìrì o. Gbogbo àwọn ọmọ wa wá yàn wá yanjú o láṣẹ Olódùmarè. Ire gbogbo, gbogbo èyí tí mo wí, ó balẹ̀, ó dilé àṣẹ, àṣẹ ti gùn ún. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.